Ọkàn mi ti ń fà sí ọ.
Inú mi dùn láti rí ọ.
Aṣọ rẹ rẹwà.
Ojú wọn náà gún régé.
Kí ló fẹ́ jẹ?
Jẹ́ ká jẹ àmàlà.
Àmàlà mélòó lo lè jẹ?
Àtàlẹ́ àná ni mo ti jẹun gbẹ̀yìn, mo máa jẹ tó méjì.
Èmi náà máa jẹ tó mẹ́ta. Ọkùnrin ni mí, ọkùnrin máa ń jẹun gan.
Bẹ́ẹ̀ ni, mo mọ̀ bẹ́ẹ̀. Ẹran mélòó ni ká rà sí?
Jẹ́ ká ra ẹran méjì méjì.
Ó dáa. Ẹ bá wa ta àmàlà sí ọ̀nà méjì, kẹta méjì sí ibì kan, mẹ́rin sí ibì kan, kẹ́ sì fi ẹran méjì méjì sí orí wọn.
Ṣé ewédú lẹ fẹ́ ni àbí gbẹ̀gìrì? Ewédú àti gbẹ̀gìrì àbí ewédú nìkan?
Ewédú àti gbẹ̀gìrì.
Ṣíbí lẹ máa lò ní àbọ̀wọ́?
Ọwọ́. Èló ni owó wa?
6,000 ní méjèèjì.
6,000.
Bẹ́ẹ̀ni.
Ó dáa. Ike ìgbowójáde ni mo máa lò.
Kò sí wàhálà, POS wa. Ẹ máa lọ jẹun, mo bọ̀ wá.
A ti ń bá ìfẹ́ wa bọ̀ nísìn tó ọjọ́ mẹ́ta.
Bẹ́ẹ̀ ni, kí ló dé tó fi sọ bẹ́ẹ̀?
Ó wù mí kí a gbé ìfẹ́ wa hàn sí àwọn òbí wa. Mo fẹ́ kí o wá kí àwọn òbí mi ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Mo mọ̀ wípé wọ́n máa nífẹ̀ẹ́ sí ẹ. Mo ti sọ púpọ̀ nípa rẹ fún wọn kí èmi àti àwọn òbí mi kí a wá tọrọ rẹ lọ́wọ́ àwọn òbí rẹ ní oṣù tó ń bọ̀.
Ah, inú mi dùn jù láyé yìí. Aṣọ wo ni kí n wọ̀ o? Aṣọ mi Kàǹpálà aláwọ̀ oríṣiríṣi tí mo fi rán ìró àti bùbá ni mo máa wọ̀.
Bẹ́ẹ̀ ni, aṣọ yẹn dára, mo mọ aṣọ yẹn. Tètè dé ní ọ̀la o.
Mo ti gbọ́, mo máa tètè dé.
Ah, ọjọ́ ti lọ.
Kí laago sọ?
Aago 3:30 ti lù. Jẹ́ ká tètè máa lọ. Jẹ́ kí n gbé ẹ délé.
Ó yá, jẹ́ ká máa lọ sídìí ọkọ̀.
Ilé ẹ̀kọ́ Yorùbá Basic.